Pé wo ò tí ì lọ látàárọ̀?
Gbémisọ́lá, mo ò lè lọ. Ọ̀rọ̀ fẹ́ náà ló ń dà mí láàmú. Ó dojú consider mi.
Ẹ mà gbà mí o, ta ni mo jí rí láàárọ̀ yìí báyìí?
Bísí báwo?
Bísí báwo wo? Bísí báwo òṣìwò ló ń béèrè lọ́wọ́ mi? Ìwọ yìí náà ni. Ẹ́ wọ́n béèrè ẹran ríwo, ìgbín tiẹ̀ náà yọjú. Kí ló dé náà? Mo ti sọ fún ẹ several times pé mi àti òjò sí nínú set kan náà. Ó yẹ kó lọ síwájú, lọ bá àwọn olóòórùn onípàràgà bíi titi ẹ, kó máa bá wọn tò. Don't gbé mímì, don't gbé mímì àtọ̀, kí ló dé? Ah, èmi àti ò sínú sàwọn kan náà, mo ti sọ fún ẹ. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣó mọ̀ pé èmi àti ẹjọ́ gbé lórí street kan náà ni? Mo dẹ̀ mọ ìwà táwọn olóòórùn onídọ̀tí àdébà chọ̀pọ̀ ọ̀rẹ́ ìtẹ́jọ́ ń gbé yẹn. Àárọ̀ tí bá tiẹ̀ drive lọ bí iṣẹ́, mo máa ń rí ẹ máa ṣe bálabàla, ẹ máa mú ọtí kiri títì. Useless people, count me out of your life, mo ti sọ fún ẹ.
Mo gbé mi má ṣe báyìí sọ̀rọ̀, a sì lè padà jọ́ rẹ̀ náà. Ẹ gbé mi.
Ah, I don't need your friendship. Mi ti ẹ lè jọ rẹ̀ rárá rárá ni. Ẹ má dẹ̀ lọ rò lọ́kùn ẹ pé mo lè fẹ́. Ṣó ti gbọ́? Torí tó bá jẹ́ ìwọ nìkan ló kù láyé yìí tí mo máa fẹ́, màá yà dúró báyìí, mi ò ní lọ́kọ. Nonsense.
Gbémisọ́lá máa lè gbà mí o.
Àpèjẹ, àpèjẹ, káyé pè mí jẹrè, Èdùà pè mí jàdù, káyé mi láyọ̀ ó, kí fọkàn balẹ̀ ṣáyé.
Ọ̀rẹ́, ṣé mo lè kó méjèèjì?
Kí ló dé? Torí ẹ mo ṣe sí ṣọ́ọ̀pù. Ẹ̀yin kẹ́kẹ́ gan. But like seriously, girls, mo ti miss yín gan.
Oh. Ṣebí wọ́n làjàlá travel láàrin wa? Ṣó fẹ́ gbọ́? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta a lè ṣe ká má pàdé nígbà every weekend. So ìwọ ló miss.
Kí ló miss? Kò sí nǹkan kan tó miss. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa pátápátá mo máa ń download fún àbí mo parọ́?
Okay o, jẹ́ kí n sọ fún ẹ, o ò bá download everything fún kò ní meaning. Tèmi ni pé ìròyìn ò tá fojú bá, so ó miss.
Anyway, you are right, but so I can't wait to get the latest gist. Kí ló ṣe ẹ́?
Ẹ wo ohun tó ń ṣe yín kọ́ ló ń ṣe mí.
Kí ló ṣe ẹ́?
Ọ̀rọ̀ ibi iṣẹ́ mi ni o, ibi iṣẹ́ mi yẹn ti sú mi. Wọ́n ṣètò promote àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Àwọn tó yẹ pé wọ́n ń pè mí lọ́gàá tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ni mò ń pè wọ́n lọ́gàá ń sìn. Àwọn tí mo dẹ̀ ń sọ pé wọ́n fún promotion yìí, wọ́n ò mọṣẹ́ ṣe tó mi o. Kò wá yé mi bí tèmi ṣe wá jẹ́ wó. I'm just fed up.
Òwò jẹ́ kí n sọ fún ẹ, má jẹ́ kí ìyẹn wí ẹ̀ dáhùn. Nǹkan tẹ́mi mọ̀ ni pé ilẹ̀ àánú Ọlọ́run kò kí ń pẹ́ ṣú, àbí mo parọ́? Ṣórí tó bá ti tó time ní agbára tuntun náà, wọ́n á pè wọ́n náà fún gbéga bí iṣẹ́ ẹ̀. Ah ah. Oh, so, sorry, excuse me.
Baby, kí ló ṣe ẹ́ ná?
Kí ni mo ṣe?
Àfojúsọ, àfarasọ, gbogbo nǹkan mo fi ń sọ fún ẹ báyìí, ó kàn dé ń sọ̀rọ̀ lónìí, ó ò mójú wo mọ́ra. Ṣòro bóyá gbogbo aṣọ náà máa ń sá lóòrùn ni. Gbogbo bí Títí ṣe máa ń pè mí tí n bá travel, ṣé ọmọ kan tó máa ń sọ fún mi ni? Ó ò mọ̀ náà. Má sọ̀rọ̀ bí iṣẹ́ lójú wọn mọ́. Èmi ni mo jẹ́ kó mọ àwọn méjèèjì, so wàá caution ara ẹni. And we'll talk about it later.
Mi kárí mi mú, má ṣe kọrin tó bá péré. Àbátẹnijẹ́ káyé ẹni rú má ṣe yà sílẹ̀ mi. Àyànmọ́ ire ni mo yàn, mi ò yàn pín búburú. Áńgẹ́lì tó péré, ọwọ́ mi rè é, fi lé mi lọ́wọ́. Àpèjẹ, àpèjẹ, káyé pè mí jẹ́rè.
Daddy mi, ó wà o, tí bá ní kò sí irọ́ ni mo pa. Mo dé láti ibi iṣẹ́ lánàá ni mi ò bá Stella nílé. Nǹkan tó wá funny jù ni pé ó ti kó gbogbo ẹrù ẹ̀ pátá. Èmi àti ọ̀dẹ̀ ní misunderstanding kankan tí àbá ní torí ẹ̀ ló ṣe kẹ́rù láì sọ fún mi. Torí ẹ̀ ni mo ṣe ní kí wá bá yín o, bóyá ẹ gbúrò ẹ̀ rárá.
Yes, sir. You get right. Mo gbúrò Stella àbúrò ẹ̀. Ní alẹ́ àná, ó pè mí lórí fóònù, ó bá mi sọ̀rọ̀. A dẹ̀ sọ̀rọ̀ púpọ̀ gan-an, a sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀. Èmi wá ń rò wípé tílẹ̀ bá mọ́ dáadáa, kí n pè ẹ́, kí n bá ẹ sọ nínú àwọn ọ̀rọ̀ tá a jọ sọ. Èmi ò mọ̀ pé wọ́n máa ṣíwájú mi débi.
Ok, ẹ ti gbúrò ẹ̀.
Ẹ mo gbúrò ẹ̀.
Ẹ kò sí problem.
Adúpẹ́, ayọ̀ àtàláfíà ló wà. Ẹ wò, èmi ti fẹ́ máa lọ.
Òkun ò ní wó ruru ká wà ruru.
Daddy, mo ti ń lọ, ẹ gbà. Màá dẹ̀ máa bá yín sọ̀rọ̀. Ó dà ọ̀sà.
Gbé mi.
Ọ̀rẹ́ mi, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o. Láàárọ̀ tí máa ń lọ síbi iṣẹ́ báyìí, inú mi máa ń bàjẹ́ ni. Ló má jẹ́ kí iṣẹ́ ru ẹgbẹ́ mi báyìí. Àwọn tí mo tó ń lo màá fún mi ní ọ́fíìsì, wọ́n wá padà dé tèmi ń lo màá fún. Ó máa wá ti sú mi o.
Àwọn ọ̀rẹ́ mi, kò sí ṣíṣe kò sáì ṣe. Ó ti di dandan kí n mú ẹ jáde ní. Nítorí o ò lè fi iná sórí òrùlé sùn. Ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ti là, á sáré àsápajúdé ni. Tá bá dẹ̀ wá sọ̀rọ̀ tán sí, wọ́n á ní ẹ níṣe ni ẹ̀sìn ọ̀gbà ẹ láyè. Bàbá, òjò ti ń pa igbó èmi àti Gbémi bọ̀ ọjọ́ ti pẹ́. Ó ní ìṣòro kékeré kan ni. Mo dẹ̀ mọ̀ pé tá bá ti dé bí báyìí, gbogbo ẹ̀ máa níyànjú.
Ṣáàwó ńlá fi gbàdá lọ́wọ́ àgbẹ̀.
Ẹ Gbémi, wàá ṣàlàyé gbogbo nǹkan tó bá fẹ́ bá wọn sọ. Jẹ́ kí mi excuse you.
Rọra o, mọ̀ rọra o.
Bàbá, ọ̀rọ̀ iṣẹ́ mi ló ń gbé mi nínú. Àwọn tí ó bá mi lẹ́nu iṣẹ́, gbogbo wọn ló ti gbàgbéga. Àwọn tàdé ń sọ yìí, wọn ò mọṣẹ́ ṣe tó mi o bàbá. Òun ni mo ṣe wá sọ fọ́rẹ́ mi tó fi wá mú mi wá síbí.
Ò ń ṣiṣẹ́ bí ẹ ọwọ́ ń jẹ̀jẹ̀ ẹ̀ lérí.
Bẹ́ẹ̀ ni bàbá o.
Ìyún ọ̀dà. Òòrọ̀ rẹ̀ tó mú ọ wáyà yìí. Ó ti mọrú èèyàn tẹ́mi kìíní yìí ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó mọ̀ pé bí n bá fọwọ́ ọ̀tún jáwé, jíjẹ ní ọmọ jẹ́. Bí n bá sì ti fòṣì wágbò, gbígbà ní ọmọ gbà dandan. Iṣẹ́ ńlá kan ni wọ́n ṣe fún ọ. Ẹ̀yọ́nú àwọn àgbà ńlá pè. Bí mo bá ti wá parí iṣẹ́ yìí tán, sára ọṣẹ n ó mú fún ọ. Bọ́ ọ bá ti wá fẹ́ wẹ̀, ó lóhùn tó ọmọ pè sí. Jẹ́ ń fún ọ lówó ọ̀hún. Ṣé o ní kálámù ń bẹ̀ wọ́n? Kó o kọ́ lẹ́kọ̀ọ́ ọmọ bá gbàgbé. Bọ́ ọ bá ní, ọ ṣáà lè kà sínú ọpọlọ. Bọ́ ọ bá ti fẹ́ fi wẹ̀, ó ní ìtún ló ní kẹ́ ẹ tún mi ṣe.
Ìtún ló ní kẹ́ ẹ tún mi ṣe.
Ìfà ló ní kẹ́ ẹ fà mí mọ́ra.
Ìfà ló ní kẹ́ ẹ fà mí mọ́ra.
Ohun rere.
Ohun rere.
Ohun rere.
Ohun rere.
Ohun rere tákèrè fi pe òjò.
Ohun rere tákèrè fi pe òjò.
Ó ní kẹ́ ẹ fi mọ́ sọ̀rọ̀ mi.
Òun ní kẹ́ ẹ fi mọ́ sọ̀rọ̀ mi.
Ọmọdé ò ní boyin sẹ́nu kó tú dànù.
Ọmọdé ò ní boyin sẹ́nu kó tú dànù.
Àwọn àgbààgbà ò ní boyin sẹ́nu kí wọ́n tú dànù.
Àwọn àgbààgbà ò ní boyin sẹ́nu kí wọ́n tú dànù.
Àkẹ́jọ́.
Àkẹ́jọ́.
Àkẹ́yọ̀.
Àkẹ́yọ̀.
Ńlá ń yọ̀ mọ́mọ́ tuntun.
Òun là ń yọ̀ mọ́mọ́ tuntun.
Ó di dandan kí wọ́n mọ̀ fi retí ọ, kí wọ́n mọ̀ fi lé ọ lọ́wọ́. Wọ́n wàá dárúkọ rẹ̀ gbẹ̀yìn. Èmi lágbájá ọmọ lágbájá o. Àkẹ́jọ́. Àkẹ́yọ̀ ńlá ń kí ọmọ tuntun. Ó di dandan kí wọ́n mọ̀ kẹ́ ọ, kí wọ́n sì mọ̀ fèrè ọ lé ọ lọ́wọ́. Ó rí wípé ọ wà fẹnu, ó fi wá yin awo ní rere ní. Ṣùgbọ́n o, bí iṣẹ́ bá ti wá dáhùn, ọ padà wáyà yìí. Torí ó létò kan tí wọ́n ṣe fún ọ ká fi kágbá rẹ̀ lẹ̀. Dúró dè mí, mò ń bọ̀. Jẹ́ ń bọ́ mọ́ṣẹ́ ń wá. Ń bọ̀.
You look so sweet.
Ìyá ẹ ṣé ma.
Kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ ní lẹ́tà ni mà.
Látọ̀dọ̀ ta ni?
Ọ̀gá.
Ah, okay.
Yes, ma.
Ó ṣé gan ni.
Yes, ma.
Thank you. Irọ́ ni.
O ṣé. Ah, thank you, Jesus. Eh? Irọ́ ni. Ah, Olúwa, ọba àwọn ọba, mo gbé ọ̀gá. Olúwa, o ṣé. Olúwa, ṣé. Ah, Olúwa. Ah, Jésù. Ah, eh. Ah, Olúwa, o ṣé. Ẹjọ́ náà, ẹni ò láì gbogbo ilé ìtẹ́ ìṣe yìí náà. Ah.
Wọ́n kọ́kọ́ lẹ́yìn kó jójó yẹn.
Ìwọ lè lè ní.
Ó yá, jójó jójó yẹn, ijó yẹn, ijó yẹn.
Ṣé ìpayà jọ?
Yìí tó bá sí àyà ní kòlò.
Pákéjì yẹn pọ̀.
Ẹ ṣé jàre, ẹ̀yin olólùfẹ́ mi.
Ọlọ́run, àwọn kan wà lẹ́yìn ẹ̀. Ọlọ́run, next week a máa ṣe big galley ni in a bigger form. Ah, ó wá bá gan. Ẹ tí ò ju àwọn orí wọn. Ọlọ́run, àwọn abọ́nilẹ̀ yọ̀ kí lè yóò lè ṣe kí ni.
Ó lè tẹ̀lé wa lọ.
Bàbá o.
Yes na.
Bàbá tó tó
Ṣá ẹ́.
Ọmọ yẹn ti ya wèrè gan.
Ẹ pẹ́ o.
Ẹ wo, traffic yẹn pọ̀, àdé mo tún yà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Traffic ọ̀nà nìkan náà, Ọlọ́run á máa kó yín yọ, ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ̀ yálà lálejò látàárọ̀ o. Bẹ́ẹ̀ni, ẹ̀wọ̀n bọ̀dá ni sọ́ọ̀nì yẹn o, bí ní parọ́ kó tán yín sẹ́ni kọ́nyàn bá nílùú bọ̀dá níbi jìlẹ́gbẹ̀ẹ́ ọ̀nì ayé ọ̀nì òun ti dáre ni. Látàárọ̀ kan ti débẹ̀ sinami bá mi sọ sẹ́ni bí mo ṣe resume duty láàárọ̀ bẹ́ẹ̀ yẹn náà resume pẹ̀lú mi.
Bàbá gate man, rà àlejò wo lẹ̀ ń sọ nípa ẹ̀ tó dúró dè mí látàárọ̀?
Ẹ̀yin náà bọ́ síta, kí ló dé kí yálìkì mọ́lé. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ rí kó àǹtí mi. Báwo ni ṣe wà pa?
Ó kí ló fa ọkọ nonsense tó ṣe yìí? Ìgbà ló di nuisance mọ́ tó wá jókòó dè mí nínú yàrá gate man látàárọ̀, kí ló fẹ́?
Ṣé bí torí tiẹ̀ náà ni mo ṣe wá bí? Mo ṣàmọ̀ pé mo nífẹ̀ẹ́ náà.
Oh Jesus, torí pé onífẹ̀ẹ́ mi ló ṣe jókòó dè mí láti àárọ̀. Ó wá jókòó sínú yàrá gate man, ṣó lójú sí ni?
But mo believe pé owó ọ̀tẹ̀ náà.
Oh, irú embarrassment wo lélẹ̀? Bàbá gate man lòun tún sin àlejò òun lọ, ó tún jókòó, òun bá ṣí gate fáwọn aráalé tó kù. Mi mọ̀ pé ó ti worse fún ẹ tó tó yìí.
Oh, try kó understand gbogbo wàhálà tí mo ṣe nítorí títí ẹ nìyẹn.
Nuisance nìyẹn.
Ẹ ṣé mo lè máa bọ̀? Ìwọ náà bá má sọ báyìí.
Ìyá ọmọ ìkó ẹ̀ka orí kọ́ bá tèmi dárúkọ jèsà jèsà àpọ̀rọ̀ àmọ̀rọ̀ pa lọ́dọ̀ rẹ̀ àníkó yíbẹ̀ jẹ́ gbogbo ẹnu sọ́tàn.
Ẹ wá tiẹ̀ mọ̀ bóyá ó máa ní bó ṣe máa gbé kalẹ̀, bá máa gbé kalẹ̀ fún bẹ́ẹ̀ yẹn. Ó ti ń dàbí àbùkù náà.
Iṣẹ́ ìyá bínú ni bẹ́ẹ̀ ṣé pọ̀ nìyẹn kan tó ṣe nífẹ̀ẹ́ bí yìí ó ga o. Ẹ owó kẹ yẹ fẹ́ fún mi nìsíkọ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ bá mi bá sọ?
Ọ̀rọ̀ rí hàn lé mo mọ àǹtí ọ̀ àǹtí tí mo mọ̀ ọ́ mú dáadáa.
Ó dẹ̀ máa gbọ́ sí ẹ.
Owó ní kókó.
Ẹ kékeré mo ṣàmọ̀.
Àwọn trọ́ọ̀sì ni ẹ̀yin sọ nìyẹn. Èsì wà láì fi yàrá àtẹ̀mí sílẹ̀ ẹ̀yọ́ bí sílẹ̀ mẹ́rin àdé máa ṣẹ́tù Yorùbá dé mo yẹ pẹ̀lú. Kí ló dé? Ágàrí ọ̀nà ní kẹ́kọ̀ọ́ fi ẹ̀ o. Orí ẹ̀yẹ pàgọ́ nígbà mìíràn tó ló bá bí ojú. Sí ọ̀nìyàn kan tèè jẹ́ kí wọ́n sí ní ìfẹ́ bí yìí. Ọyá sọ̀rọ̀ rẹ di gate máa òjijì bí àjọ mẹ́kún sálárì. Ṣé àmọ́ wá tèmi bàbá àti gbé mi sọ̀rọ̀?
Ẹ̀gbọ́n ẹ tí mọ̀ ọ́n kọ́ lé ẹ jẹ ìyà lẹ́nu ẹ̀yin yé.
Go. Go. Oh. No problem, time ṣì wà now.
Táìmù bá wo.
Free kick rẹ̀ náà kò fún mi.
Ó ṣe máa fún yín.
Fẹ́mi.
Yeah, mo ń gbọ́ ẹ.
Oúnjẹ ti ready.
Ok, mo ti gbọ́.
Sórí ìwà tí game tó máa ń play yìí, ẹ́ Ọlọ́run á jẹ́ kó lè ráyè wà fún party mi.
True. Mo máa wá mi ṣe ní wá.
Ó bá tiẹ̀ má wà, má wà aṣọ ti gbọ́, màá wá mọ ta ló important jù nínú èmi àti game.
Gòrè.
Wo wá lọ jẹun kí lọ set
Mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀ sẹ́.
Àǹtí, ẹ fi wọ́n kalẹ̀, ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ̀, wọ́n á yó ń bíbà ẹ̀ máa nà wọ́n pa ń bíbà ẹ̀ lẹ́ni.
Wá lọ jẹun, mo lọ set table.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Àpèjẹ láyé pè mí jẹrè, Èdùà pè mí jàdù,
Up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Me I go dance with my sweetie oh. I go dance, I go dance with my sweetie oh. Me I go dance, I go dance with my sweetie oh. Fuji garbage, ìjọ kan tí mo tún gbé dòde, ọdún ó rọrùn láti jó, ọdún ó rọrùn láti jó, ọdún ó rọrùn láti jó. Ọdún ó rọrùn láti jó, ọdún ó rọrùn láti jó. Fuji garbage, ìjọ kan tí mo tún gbé dòde, ọdún ó rọrùn láti jó, ọdún ó rọrùn láti jó, ọdún ó rọrùn láti jó. Everybody dance to Fuji garbage, ladies and gentlemen. Fuji garbage is for people who know how to dance. If you want maximum enjoyment, rise up, come and dance. If you want maximum enjoyment, rise up, come and dance. Me, I go dance, you go dance. You go dance, you go dance. Gentlemen go dance, you go dance. Ladies go dance, you go dance. Students go dance, you go dance. Suppose I sing my Fuji garbage, rise up, come and dance. Everywhere I play my Fuji garbage, everybody dance. Àwa máa jó, àwa máa jó. Ẹ̀yin máa jó, àwa máa jó. Ọmọdé máa jó, àwa máa jó. Alàgbà máa jó, àwa máa jó. Ọkùnrin máa jó, àwa máa jó. Obìnrin máa jó, àwa máa jó. Gbogbo ìyẹn wá jó Fuji garbage, lọkùnrin lóbìnrin.
Olólùfẹ́ mi, ayọ̀ ọkàn mi, the most beautiful woman in my heart.
Báyọ̀.
Ọ̀rọ̀ tí mo sọ jọ irọ́ lójú ẹ̀ àbí? Wọ́n lọ ṣe pé Báyọ̀, bó ṣe rí gangan ni mo sọ fún ẹ. Bó dẹ̀ ṣe jẹ́ gan-an ló ṣe fi ti ara ẹ gbọ́.
Ò ṣáà ní pa mi.
Ò lè kú nítorí pé mo ti wò pé títí ayé máa fi parẹ́. Okùn àyà gangan ni ìfẹ́ mi máa máa gbé. Torí mi ò ní ṣe nǹkan tí ò ní jẹ́ kó nífẹ̀ẹ́ mi mọ́.
So that ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ.
Kí ni?
Ó ṣàmọ̀ wípé ìgbà tí máa kúrò nílé, mo parọ́ fún dáàdì pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tá jọ ń ṣiṣẹ́, ibẹ̀ ni mo fẹ́ lọ máa gbé.
Yes, ó sọ fún mi.
Ṣé wàá rí sìn, dáàdì tí ń bínú sí mi gan. Wọ́n ní báwo ni mo ṣe máa kúrò nílé láì sọ fún àǹtí mi. Àjà àṣe nǹkan kan, mo dẹ̀ dédé kẹ́rù kúrò nílé. Ṣé wàá rí, dáàdì tí wàá ń pè mí pé àwọn fẹ́ rí mi. Èmi ti rò pé bóyá eré náà ṣe tẹ́lẹ̀, but ìpè yẹn ti wá ń di lemọ́lemọ́. In fact, wọ́n ìpè mí láàárọ̀ yìí. Mi ì dẹ̀ mọ nǹkan tá lè ṣe sí báyìí. Ṣé kò ń ṣe wípé ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ?
Stella, kó tó di pé o sọ ọ̀rọ̀ ilé mi fúnra mi ti ń ro. Wọ́n dẹ̀ máa sọ pé kò sígbà tí má kú ò ní kú. Òótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ. Àmọ́ ibi tí ọ̀rọ̀ dé mi ní fẹ́ kó dára ẹ láàmú púpọ̀ torí bí tá a bá roko dé, ọ̀la máa fàbọ̀ sí. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ìyẹn kọ́.
Alright then.
Wo, mi ò kí ń fẹ́ kó bínú rárá. Mi ò kí ń fẹ́ kó lejú tàbí kó change ojú ẹ̀. Ó Máa fẹ́ tèmi ni. Ah, wo, tó bá bínú gan lọ́jọ́ kan, mi ìmọ̀ tó lè ṣẹlẹ̀.
Ṣe lè tó yẹn?
Ó lè jù bẹ́ẹ̀ lọ o.
Yeah, báwo?
Yes, ma. Any letter, ma?
Okay, drop it.
Okay, ma.
What? Sack letter?
Oh, management decide pé wọ́n need service ẹ̀ mọ́ ní company yìí, torí lọ́n ṣe fún ẹ ní sack letter yẹn. I think you know what that means.
But kí ni nǹkan tí mo ṣe?
As you can see, ó rí pé mo busy gan. Please leave my office.
Ibo ẹ ti.
Oh God. Please leave my office. Simple thing.
Tí n bá sọ pé ọ̀rọ̀ yóò yà mí lẹ́nu, irọ́ ni mo fi pa. Àbí irú orin wo lèèyàn fẹ́ kọ sí gbẹ̀du eléyìí báyìí? Agbàdúrà ìgbéga ń biṣẹ́ wọ́n fún ẹ, èwo wá lógun ìdánidúró òjijì láìrò tẹ́lẹ̀?
Wo, mo mọ̀ pé mi ò ṣe nǹkan kan o. Mo mọ̀ pé mi ò ṣe nǹkan kan. Torí just yesterday, ọ̀gá mi sì pè mí sí ọ́fíìsì wọn. Tájọ́ ń sọ̀rọ̀ lórí files àwọn companies tó wá gba contract lọ́dọ̀ wa. Irú kí wá lélẹ̀ báyìí kò yé mi.
Gbémi, ṣé ò ní padà lọ bá bàbá báyìí? Nítorí wọ́n sọ pé o máa rí ìgbéga, kò dẹ̀ rí. Nígbà tó dẹ̀ ti dá ẹ dúró sìn, ó máa láti lọ bá wọn ni. Bóyá wọ́n á lè rí nǹkan ṣe sí.
Ah, òótọ́ ni o. Ṣé mo pé mo ti gbàgbé ọ̀rọ̀ ìkìlọ̀ tí bàbá fún mi?
Kí náà sọ?
Bàbá ní pé tí bá ti lo ọṣẹ táwọn fún mi yẹn tán, tó bá dẹ̀ ti jẹ́ kí n padà wá rí àwọn.
Ǹjẹ́ wọ́n wá lọ?
Ah, mi ò lọ, dúpẹ́.
Ó máa padà lọ́bẹ̀ náà ni. Ó dẹ̀ ní ìgbàgbọ́ pé mo máa rí nǹkan ṣe sí ṣáà ni. 100% I'm sure.
Ọwọ́ mi ò tó, máa fi gbọ̀ngàn fà. Dandan níta idán, mo gbọ́dọ̀ gòkè ní tipátipá. Ìgbẹ̀yìn ló ń dológun àdá ènìyàn, mo fẹ́ kẹ́ mọ̀. Ilẹ̀kẹ̀ májálé játa, ibì kan ló máa já sí.
Bàbá, lẹ́yìn ìgbà tẹ́ fún mi ní ọṣẹ ìyọnú àwọn àgbà yẹn tẹ́ni kí lọ fi wẹ̀, mo rí ìyàtọ̀ nínú iṣẹ́ mi torí mi mú ọ̀sẹ̀ yẹn jẹ tó fi fún mi promotion.
Ah, adúpẹ́, oríire ńlá gbáà ni.
Bàbá, oríire yẹn má ti wá dìbànújẹ́ báyìí torí bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ o. Mi ò lò ju oṣù kan lọ tí wọ́n fi gbaṣẹ́ lọ́wọ́ mi, bàbá.
Kọ̀tán, ọ̀rọ̀ àgbà tí yóò ṣẹ lówùrọ̀ yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Bọ́ ọ bá rántí dáadáa, níjọ́ tó o gbọ́ṣẹ́ yìí lọ́wọ́ mi, kí ni tí mo wí fún ọ?
Ẹni padà wá.
Ǹjọ́ wá padà wáyà yìí?
Bàbá, mi padà wá.
Ṣé o rí wípé ìwọ fún alára rẹ ló fọwọ́ ara rẹ ń lò fi ṣe ara rẹ báyìí ní ìṣe?
Bàbá, ìṣàánú mi, torí ẹ̀ náà mo ṣe wá bá yín.
Gbọ́nà, mo fẹ́ bi ọ́ ń béèrè kan. Lẹ́yìn ìgbà tí wọ́n fún ọ lágbèéga lẹ́nu iṣẹ́, ǹjẹ́ o ṣènáwó kankan?
Bàbá, mo celebrate pé mo gba promotion.
Ah! Ó ṣènáwó. Ń táwọn onílẹ̀ ní kí n kìlọ̀ fún ọ gan-an nu wípé tíṣẹ́ yìí bá ti dáhùn tán, o ò gbọ́dọ̀ ṣènáwó kankan débi tó pe àpèjẹ. Wàá gbọ́ o, ìnáwó tó o ṣe yìí, ibẹ̀ wọ́n ti gbárí ayé rẹ mọ́ ọ lọ́wọ́.
Ah, bàbá yìí mi.
Ní kíni kéèmọ̀ tí ì tán, Ká tiẹ̀ tún wá ní wípé eré ayé rẹ̀ láṣọ wọn gbà ní ìyún ìbátúndà. Bí mo ti ń wọ̀ lórí ìjókòó yìí, o ò lè gbọ́ pàdé ibi tó gbọ́ po.
Bàbá, mo gbé bàbá. Kí ló kí wọ́n látúnṣe báyìí? Ẹ ṣàánú mi bàbá, ẹ gbà mí.
Àtúnṣe ń bẹ gẹ́gẹ́ bí àṣà yín tẹ́ ẹ mọ̀ dá wípé kò sí ń tó bàjẹ́ tí ò látúnṣe. Àtúnṣe ọ̀hún rèé o. Ó rí gbogbo àwọn tó wá síbi ìnáwó yìí, ìṣọkùnrin ni, ìbá àṣobìn, ọmọdé ni tàbágbàlagbà, gbogbo wọn ló mọ lọ rèé sùn tì lórí ibùsùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ní tí wọ́n bá sì ń béèrè àbí tí wọ́n bá ń fẹ́ lọ gbọ́dọ̀ mọ fún wọn, ó sì gbọ́dọ̀ mọ dùn wọ́n nù. Àtúnṣe nu.
Màmá lọ súnlé gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Wá gbọ́ o, bọ́ ọ bá kọ̀ tó o ṣe, tó o fi ọ̀dọ̀ tèmi lẹ̀ níyàyìn, tó o pọ̀ sókèrè rájà, tó ń lọ rèé tójú bọlé aláwo ká, ń tẹ̀mí kinní yìí ń wí fún wọn náà ni wọ́n mọ̀ ọ́ wí. Kódà wọ́n ò tún mọ̀ fi lé wípé o ò lè dọ́lọ́mọ láyé àfi kó o ṣe ní tí mo sọ o.
Ẹ bọ, àmọ́ bàbá, báwo ni mo wá ṣe fẹ́ mọ ẹni tó gba ire mi gangan nu wọn?
Tó bá tún wá jẹ́ tẹ́lẹ̀yìn òun ni òòrè ìkéyìí tó ọba ti wá sùn tì, bó bá jòun ló gbàre ayé rẹ̀, ó ti rí àmì lára rẹ̀, àmì ó ti sọ onítọ̀hún. Ibẹ̀ ń gangan ni wò ó ti mọ̀ wípé ẹni tó gbàre ayé rẹ̀ rè.
Ah! Ah, tèmi bá mi, tèmi bá mi.
Ọmọdé tó bá ti lẹ́nu àgbàrún bí tí ń rí fún wọn náà ni ó fẹnu kébì fún olóòjẹ, mo tún fi sọ̀rọ̀ fún olóòní gbọ́.
Hello, Fọ̀tò. Ẹ̀hẹ́n, ṣé wàá òkè? Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ lè bá mi kó àwọn fọ́tò tẹ yà ń bi patí mi yẹn wá. Ṣé bí gbogbo àwọn tó wá sí patí yẹn lè yà wọ́n? Gbogbo wọn pátá. Ó dáa, ẹ jọ̀ọ́, ẹ bá mi kó wá sílé mi sí báyìí báyìí. Màá kó owó yín fún yín right away. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ̀ṣẹ̀ ti gbọ́. Ẹ ṣé gan.
Ta ni ẹ?
Kò sí much. Òtútù kọ́ dédé bẹ̀rẹ̀ sí mú mi lé ni. Àti pé mò ń fi bí pé kan sáré kiri inú ilé, ṣé o mọ̀ pé Stella ò sí lọ́dọ̀ mi for now. So ẹ̀rù wá ń bà mí, mi lè dá sùn, ṣé ni wá sùn síbi.
Anyway, bóyá nǹkan tó ń rò ní o ṣe fi òpin nǹkan rìn káàkiri nínú ilé. Anyway, ọ̀lẹ náà ní ẹ tẹ́lẹ̀. Ṣáà wọlé, ilé ní ilé ẹ̀.
Ohun tí ń kún mi.
Títí. Títí mi o. Táwọn títí ẹ̀.
Ọ̀rẹ́ mi, má bínú sí mi. Má bínú pé mi ò ráyè wá lọ́jọ́ Tuesday yẹn. Bí mi ló ní little problem, mo ní láti assist me.
Little problem. Little problem indeed. Ṣé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbégbá bára kẹ́ tó mọ̀ pé ìṣòro ńlá ló ní? Lẹ́yìn tó lè kúrò níbi iṣẹ́.
Títí, ṣé wọ́n fi ṣe ẹ̀mí? Ee, ìwọ ọmọbìnrin, ṣé kò ṣe pé wọ́n ló wà nídìí ọ̀rẹ́?
Kí ló mean?
Nǹkan tí mo mean náà ló ti gbọ́ yẹn. Ah, why don't you face your own life and stop monitoring her? Yes.
Ó tiẹ̀ ti wá dá bẹ́ẹ̀. So ń ṣe ló wọnú ilé mi wá láti wá bú mi àti bá mi jà àbí? Mi ò ráyè ìjà lẹ́nu. Ó yá, wá máa lọ.
Títí, what has come over you? Ìgbéraga yìí náà ni.
Ó ṣe ìgbéraga or no ìgbéraga, I don't care. Bọ́tà kúrò nínú ilé mi.
Kí n bọ́ sí ma. Mo jẹ́ kí n sọ fún ẹ o, Títí, èmi máa lọ fún ẹ. Ṣèbí inú ilé ẹ ni mo ti wá báyìí. Mo fẹ́ jẹ́ kó wojú mi dáadáa. Wojú mi dáadáa, kó fèsì mi kájọ sọ. Mo ń bẹ̀ sọ̀rọ̀, o ò lè wá mi. Sórí mi o, Mo fẹ́ yẹ kó wò mí dáadáa, kó ń ṣe tí kòkòrò yẹ kí n ṣe tààrùn. This is the last time tó máa rí ẹsẹ̀ mi ní bíbá. Èmi ò ní wá. Ṣùgbọ́n ọjọ́ kọjọ́ tó bá rí ẹsẹ̀ mi ní bíbá, nǹkan tó bá wù ẹ́ ni kò fi mí dá lára. Tó bá wù ẹ́ kó tó lọ́ lù mí lára. Torí mi ò mọ̀ kó tó dé tó bẹ̀rẹ̀ sí ní ọmọ ọlọ́mọ lára. Bọ́ ṣe bọ́sà kúrò nílé.
Mo ní mo rí títí tó ń lọ ìyẹn ládùúgbò mi, mo ló ká lọ wà lọ́mọdọ̀ mi. Ó ní mo lọ́dọ̀ mi, kí ni wọ́n ń ṣe níbẹ̀ gan? Mo ní tó bá lọ́dọ̀ mi wà mọ́ bàbá mo bàbá.
Bó kí ló fọ́ ní inú nǹkan tí mo sọ sí tẹ̀lé rẹ́rìn?
Kí ló fọ́ ni? Ṣé kò tó kò fọ́ ni?
Wàláì kò fọ́ ni.
Possible, ṣèbí wọ ni.
Kí ni possible?
Ọ̀rẹ́.
Kí ni ò possible nù ẹ sọ fún mi? Ṣé bẹ́ẹ̀ mẹ́ta lè wá fún party mi? Kí ló wà ń bẹ̀? Mo ní kí wá dúpẹ́ lọ́wọ́ yín, ká dẹ̀ jọ ṣeré pọ̀, kí n sùn pẹ̀lú yín lálẹ́. Tẹ́ bá máa jẹun kí n dáná fún yín. Tó bá dàrọ̀ là kí n máa lọlé, kí ló wà ń bẹ̀?
Kò sí nǹkan kan náà tó wà nílẹ̀. Àmọ́ nǹkan tó ń ṣe mí kàyéfì ni pé èmi á kúrò yàrá mi, ọ̀rẹ́ mi ìwọ náà kúrò yàrá, gbogbo wa àti ìwọ àwa papọ̀ síbi kan náà. Kò yé mi o.
Kí lójú òrìrí nìyẹn? Sọ fún mi, kí lójú òrìrí nìyẹn? Inú ògbàlà yóò gbà náà. Wọ́n ní ó ní yàrá bíbélé tí ó gba 2 million boys kan tá a bá fẹ́ra wa dénú. Àjọ wà, àjọ jí, àjọ ṣèké, àjọ sọ̀rọ̀.
Ó gba 1 billion.
Ẹ tẹ́ bá fẹ́ jẹun, máa dáná fún yín.
Ó ní nǹkan tó sọ. Ó ní yàrá rẹpẹtẹ, ó gba 20 boys tó bá fẹ́ra dénú. Àmọ́ tó bá di ọwọ́ olóru dé, alápá láti fìbejì ṣeré.
Ìbejì ló lè fi ṣeré.
Ìwọ tó kéré wá ńkọ́? Ìwọ tó kéré wá ṣeré.
Eré lélẹ̀ tó wà nílẹ̀.
Oníjó pàdé nílùú yìí.
Ká máa ju lọ lókùn
Ó ti lọ.
Eré wo ni mo gbọ́ wọn sí? Ẹ fi gbogbo ẹ̀fẹ̀ yìí lẹ̀, ṣé máa jẹun sáré kitchen.
Kí ló máa jẹ?
Good one.
Dúró dúró, farabalẹ̀ farabalẹ̀. Kí ló fẹ́ jẹ?
Màá láì kí n rí yan.
Iyán. Èmi ò jẹ iyán, farabalẹ̀ dúró, wọ́n máa jẹ iyán àbí? Èmi ò jẹ iyán o, mo máa jẹ ìrẹsì. Ọ̀rẹ́.
Ìrẹsì.
Ìrẹsì. Ó dẹ̀ ti jẹ Ọlọ́run ẹ̀ lọ́wọ́.
Èmi náà tẹ̀lé yín, mo sọ.
Ìwọ tó dé mú lọ, farabalẹ̀.
Ọlọ́run lágbára o, lágbára o.
Látọjọ́ tí mo ti délé ayé, mi ò rí irú ẹ̀gbin yìí rí. Ọkùnrin mẹ́ta ó bá mi lájọṣepọ̀ lálẹ́ ọjọ́ kan. Àní kólé ò sá, ò sá. A gbé ohun ọwọ́ ẹ̀ sílẹ̀, gbé sílẹ̀. Kí ni wàá kú tó lè ṣe é? Bàbá ní kí n sùn ilé gbogbo àwọn tó wá party mi. Mi ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí inú wọn bàjẹ́. Gbogbo ẹ̀ ni mo ti ṣe lórí ọ̀rọ̀ yìí. Oríṣiríṣi àbùkù àti ẹ̀gbin ni mo ti rí níbẹ̀.
Kété bòrú ojú ọ̀dẹ̀dá. Ẹni mọ̀ sí jẹ́ bóyá kó mọ̀ pín ojú rẹ̀ yọ. Àbámọ̀ kì í ṣáájú ọ̀rọ̀, ìgbẹ̀yìn ní kòrò. Àtèmi àti rẹ̀, àbámọ̀ onígbẹ̀yìn ọ̀rọ̀ wa. Àpèjẹ́, àpèjẹ́, láyé pè mí jẹ́rẹ̀, Èdùà pè mí jádùn. Láyé mi láyọ̀ ó, kí fọkànbalẹ̀ ṣáyé mi. Àpèjẹ́, àpèjẹ́, láyé pè mí jẹ́rẹ̀, Èdùà pè mí jádùn. Láyé mi.
Orí kí bàbá yẹn wà dubious. Wà dubious. But you know mi ṣe ọkùnrin bẹ́ẹ̀ ṣá. You don't get.
Bẹ́ẹ̀ni.
For real. You trust me.
I do.
Ó bẹ̀rẹ̀ ní ẹ̀ o.
You trust me.
Yeah, that's good. Yes, who's there? Come in. Bọ̀bọ̀ Tajo máa ń play game níbọ̀ mi. Kí ni mo sọ fún ẹ kó máa padà?
Bẹ́ẹ̀ni.
Ah, gbé mi, báwo? Jókòó. Ṣé o ti rí nsìn?
Bẹ́ẹ̀ni.
Kí lélẹ̀? Fẹ́mi, ta lélẹ̀?
Hear from me, of course.
Ẹ tí lè bá jẹ́ ìyàwó ẹ̀, kí wàá lè mi?
But Gbémi, ọ̀rọ̀ yóò tún máa take ẹ̀ back on. After your birthday, èmi àti finalize pé a ṣe mọ́. Flings lásán nìyẹn, then ìyẹn dẹ̀ ti kọjá. So what again?
Ṣé o sọ fún pé o ti níyàwó ni? Pé mo dẹ̀ ti lóyún?
Oh, sọ fún òun náà ni wọn náà dẹ̀ ti bá mi sọ fún yẹn sí. Ó ṣáà ti gbọ́. Fetí ara ẹ gbọ́ náà.
Fẹ́mi, ìwọ ti níyàwó. Ìyàwó ẹ̀ dẹ̀ ti lóyún, Fẹ́mi. Ó dáa, kò sí wàhálà. Sọ fún kinní pé kó jáde.
Kí ló mìíràn? Nínú ilé mi. So fẹ́ máa dictate fún mi nínú ilé mi. How dare you? Kí ló fẹ́ rẹ̀ pè náà?
Fẹ́mi, Fẹ́mi ṣàánú mi. Fẹ́mi ṣàánú mi. Sọ fẹ́ni yìí pé kó jáde.
Nǹkan kan wà ní kíní yìí o. Why?
Fẹ́mi jọ̀ọ́.
Má bínú díẹ̀ ṣùgbọ́n just hold on. But èmi àti ẹ ti sort kíní yìí out and I ti finish everything. A ti conclude.
Ah, Fẹ́mi, mú láti sùn síbí báyìí lálẹ́. Ẹni yìí dẹ̀ láti jáde.
Oh, that's impossible. Impossible. Ladies don't wait. Àtàbíyá ló ti wá mi wá. Kò lẹ́bí, kò lára, kò ní anybody lẹ́kùn bí èmi ló wá bá. It's not possible, okay?
Ó dáa, màá fún ẹ lówó kó lọ gba hòtẹ́ẹ̀lì fún un, kó ṣàkúrò nílé, mo fẹ́ sùn síbí.
Nice idea. Ó dẹ̀ rí sọ, àbọ̀mọ̀. Òfin ṣíra rẹ̀ wò, ṣé ọ̀nà lè gbà rẹ̀?
Fẹ́mi ṣàánú mi. Fẹ́mi ṣàánú mi, mú láti sùn síbí yìí lálẹ́ yìí.
Keep your money. She's sleeping here in my house, okay?
Pé pé ó dáa.
Ó ti yẹ kí n miss àwọn scenes yẹn ṣá.
Ìyàwó ẹ̀ ọ̀nà ìyàwó ẹ̀ máa sùn síbí báyìí bẹ́ẹ̀. Máa sùn síbí ibẹ̀, mi ò mind, mi ì bínú. Máa sùn síbí.
But mo ń suspect ó dàgbọ́ nìkan tó wá ṣe ń bí o, ó máa sùn síbí. Why? Ṣé wọ́n ṣe tú sọ́m ni?
Fẹ́mi.
Then ó lóun ti lóyún, orú máa múyún now, understand?
Mo pé.
Ó dà, má bínú, wọn náà máa lọ, you get, máa lọ.
Fẹ́mi jẹ́ ń sùn síbí báyìí, mi ò bínú mọ́sẹ̀, mi ò bínú, máa fara mọ́ ẹni tètè bá ṣe ṣáàjẹ́ kí n sùn síbí, mi lè lọ́lé mọ́, ilẹ̀ ti ṣú.
Má bínú, I don't think that will be possible. I'm sorry.
Fẹ́mi, ah, Fẹ́mi ṣàánú mi.
Àpèjẹ́, àpèjẹ́, káyé gbèmí jẹrè, Èdùà gbèmí jàdó, káyé mi láyọ̀ ó, kí fọkàn balẹ̀ ṣayé mi. Àpèjẹ́, àpèjẹ́, káyé gbèmí jẹrè.
Lè ta ni? O lè sún lè tèmi o.
Títí kí lè tó fi pariwo bẹ́ẹ̀ yẹn? Ṣé bọ́ọ̀rẹ́ mi ni ẹ́? Let's not forget, mo ti ẹ̀ rápò wá.
Hey! Ẹ gbà mí. Ráàpù. Ápù wà fún ta ni? Ráàpù wà fún èmi. Ìwọ ni Bólú àti Dúpẹ́ rán sí mi àbí? Wọ́n fẹ́ fi ápù gba ire ilé ayé mi àbí? Kò ṣeé ṣe. Kò ṣe bọ́tà kúrò nínú ilé fún mi.
Títí, lórí ayé ẹ̀ báwo? Ah ah, Títí èmi ọ̀rẹ́ ẹ̀ gbé mi mà ní.
Ẹ ẹ̀, ta ni ẹ́? Èmi mo ní pẹ́kọ́ lé ẹ kúrò níbi iṣẹ́ ni. Àbí mo ní kí ilé ayé ẹ bàjẹ́? Bó ṣe bọ́tà kúrò nínú ilé fún mi jàre.
Tí ọ̀rọ̀ yìí pọ̀ jù, ṣé bí kíkọ́ sùn sọ́dọ̀ ẹ̀ ni?
Wá! Ṣé kò yẹ pé nǹkan èmi wà ń bẹ̀? Sùn sílé ta ni? Bọ́tà kí tó pariwo lè lé ẹ sìn. Jáde kúrò nílé fún mi jàre. Bọ́ síta kúrò nílé fún mi.
Gbèmí. So ìwọ lè jókòó níwájú mi àbí kó kúnlẹ̀ níwájú mi kó máa wá sunkún pé òun wá àbúrò ẹ nísìn. Ṣó tán? Ẹni tá à ń bẹ̀ wá padà dẹni tó ń bẹ ní báyìí. Ìjọ náà rèé bí àná, ṣe bíbí ìlójókòó. Èmi ò máa bẹ̀ ẹ́ pé kó ṣe sùúrù. Àbúrò ẹ kẹ́rù jáde ńlé. So ká tiẹ̀ wá gbà pé kò sọ fún ẹ tó fi kẹ́rù, ò bínú, agreed. Ṣé yẹn ti wá tó ká bínú lọ títí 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 tí? Ó gbàgbé ọ̀rọ̀ Yorùbá ni tó ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn jẹ. Èmi ń bẹ̀, òun ṣorí fọ́nfọ́nfọ́n, òun lanu fúri, òun yántán, òun ṣe gbogbo ẹ̀, òun ṣorí bí orí àgámàlì sad. Òun ò ní gbọ́, àfi lákó máa lọ, òun ò fẹ́ rí.
Ẹ má bínú sí mi, inú ló bí mi.
Ṣé Tinubu bá bíyàn tó bá bínú díẹ̀ ò nídẹ̀ẹ́ díẹ̀. Obìnrin ni ẹ́, ó máa padà dá bíámọ́. Tó bá bímọ tọmọ ẹ bá ṣẹ̀ wá nínú bí ẹ, ó lè lọ bẹ́ẹ̀ náà.
Wọ́n ti Stella kúrò létí ó sọ fún mi, mo rò pé kò ká mi kún ni, ẹ bá mi wá ẹ jọ̀ọ́.
Wo bí òye làgbà ń wò. Nǹkan kan ò dẹ̀ ní ṣàgbà kó má ṣe lójú fìrí. Kí ni tó wà ń di ẹkún tó ń sun pé àfi lá àfi tó bá rábùrú ẹ̀ yìí? Òun láti sọ fún mi nǹkan wà ń bẹ̀ o.
Ayé mi ti bàjẹ́. Bàbá ìṣàánú mi, ìyà yìí ti pọ̀ jù. Gbogbo àwọn tó wá sí patí mi mo ti lọ sùn sọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Àmọ́ ó kù èèyàn kan tí mo dẹ̀ mọ̀ pé òun ló ń ṣe mí, òun ló kọ̀ jálẹ̀ sí tí ò jẹ́ kí n sùn sọ́dọ̀ ẹ̀. Bàbá ìṣàánú mi. Ẹ́ mo ti rí ẹ̀gbin bàbá. Ah! Mo rí ìwọ̀sí. Ṣé wàá dà kí má tún rírí mi gbà padà ní?
Wo mọ̀jẹ̀rú ọba o, bọ́rọ̀ bá kọlẹ̀ tó tún kọ òkè, ó níbì kan àgbèsí jẹ́ ń bi àwọn onílẹ̀ léèrè ọ̀rọ̀. Ìbà àwòfín lọmọdé ń wo jígí ayé, àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan, àwòfín ni ti kàró. Ẹja ńlá bá ṣọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá ṣọ àrílẹ̀ odò, funfun báláwú nílé awo, ààlà funfun gbòòkan lẹ́lẹ́yẹ àwọn yèyé mi, pèrègèdè ló bí ojúmọ́ o. Ẹ̀là. Wo arábìnrin, ibi tó o fojú sí ọ̀nà ò gbabẹ̀ rárá.
Kò yé mi bàbá.
Kò yí ọ, àmẹ́mi ọ̀la yí ọ. Ọ̀rọ̀ rẹ tó lóhùn ní gbàrí ajé rẹ nǹkan o, ìlara rẹ lásán ní í ṣe. Ó kàn déédéé ráwọn ẹlòmíín ni wọ́n làwọn finúfẹ́ ni fọkànfẹ́ ni, inú ibi ni ìsì ń bá wọn gbé pẹ̀lú.
Yé. Gbémisọ́lá, o ti ń tojú bọlé kiri, wọ́n ti gbégbékúgbé lé ẹ lọ́wọ́, ó mọ̀ ni wọ́n ní kó máa wá àbúrò ẹ kiri, wọ́n máa sọ pé àbúrò ẹ ló ń ṣe ẹ́ tó bá yá, àbá ò sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Mo mọ̀ pé wọ́n á sọ bẹ́ẹ̀.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ó fẹ́ mi jẹ́ méjèèjì tí ro daddy. Àjẹ́ Stella Kelani ọmọkùnrin ní daddy. Ta ni ọmọ pàjẹ́ àná ló pọ̀ mọ́ jẹ́? Ta ló wá wà nídìí ọ̀rọ̀ mi gan báyìí báyìí bàbá?
Ọ̀dà wo mo tún bọ̀. Tó orí kan gún baba ńlẹ̀ fọ́ o. Òun náà ti mọ̀ tẹ́lẹ̀ ẹ̀yìn ń wí fún un kó mú ọtí rẹ wá. Ọ̀fọ́tí búrẹ́dì ọ̀dà bọ́ bá ti lọ tán èmi ò mówó lápò ara mi ń sì fèrè búrẹ́dì ọ̀hún fún ọ. Dákun dábọ̀ orí kan gún baba ńlẹ̀ fà ta lẹ́ni ọ̀hún gan. Ọ̀dà mo ti gbọ́, ń wí fún, ń wí fún. O ṣeun, mo dúpẹ́. Orí kan gún baba ńlẹ̀ fà, mo dúpẹ́ o ṣeun. Wo arábìnrin, orí kan gún baba ńlẹ̀ fà ń yé ó yé mi wípé ó lábúrò obìnrin kan, ó pupa dáadáa, ó sì mọ́ tónítóní pẹ̀lú. Ó ní kó o lọ rè bá kó o mú wáyà yìí, bá ọ bá ti wá mú dé yà yìí, ọ̀nà àbáyọ ti wà. Ṣùgbọ́n bá ọ bá rí mú débí, wọ́n jẹ́ ń tán o, kólókóló ayé ó lùlù fún ọjọ́.
Àbúrò mi Stella. Stella.
Ẹni tó bá ń wá wàkúwà rírìkúrì, ihun tí ò sọnù ló ń wá kiri. Ó Ọlọ́run ò ní jẹ́ kémi wá bẹ́ẹ̀ pé àbúrò ẹ wá nígbà tó ń gbé tiẹ̀ lé ẹ lọ́wọ́ kó tún bá yí ọmọ mi kejì jẹ́. Torí kí ni? Kí ni àbúrò ẹ fẹ́ ṣe ẹ fún? Ṣé ó fẹ́ gba àgbà lọ́wọ́ ẹ, ó fẹ́ gba ẹ̀gbọ́n kó gbà àbúrò ẹ lé ẹ lọ́wọ́ ni? Àbí kó lè sọ fún ẹ pé èmi kọ́ mo bí ẹ, òun nìkan lọmọ tí mo bí? Kí ló fẹ́ ṣe ẹ fún un? Kí ló fẹ́ gbà lọ́wọ́ ẹ táàbúrò ẹ fìfẹ́ máa ṣe ẹ́?
Ẹ ṣàánú mi, Daddy. Ẹ má ẹ̀ka yé mi bàjẹ́ jù báyìí lọ, ẹ jọ̀ọ́. Ẹ bá mi pè é.
Kémi bẹ́ẹ̀ pé gbé mi.
Ẹ jọ̀ọ́.
Kémi bẹ́ẹ̀ kí n fọwọ́ ara mi tún pe ọmọ mi wá, kò tún wá mú lọ́bẹ̀ kọ́ lọ́ba yí ẹ̀jẹ̀. Ọlọ́run má máa ṣe wá lágbàáyà o. Kí ni a ti máa ṣe yìí sí báyìí? Àfi kọ́ Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe o. Gbémisọ́lá, ọ̀rọ̀ yìí ti tójú sú mi o. Ọ̀rọ̀ náà ni mò ń bá àbúrò ẹ̀ sọ látàárọ̀ nílé. Mo ti tẹ̀ nínú ọ̀rọ̀ kan náà ló ń sọ bí adigbọ́nàkú. Ó lóun ò mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Oh, Stella, ṣàánú mi. Stella, ṣàánú mi.
Àǹtí mi, ẹ dìde, má kó bá mi. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yóò yé mi. Daddy mi mọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí.
Ṣé ohun tó ń tẹnumọ́ rèé? Ṣé o mọye mínítì tèmi àti ẹ̀ fi wà nulẹ̀? Ó ti lé lọ́gbọ̀n ìṣẹ́jú tí mo ti ń bá fà. Èmi náà ti dọ̀bálẹ̀ fún dánwò. Ó ní rọ́ o. Ó lóun ò mọ nǹkan kan, kí n tó bá wọn ẹ̀ tó ṣe o.
Ó dá daddy mi, tó bá lóun ò mọ kankan pa ẹ, má mi bẹ̀ kó tẹ̀lé mi lọ síbẹ̀, kó lọ sọ fún wọn pé òun ò mọ kankan pa ẹ̀.
No, no. Ah. Ẹ rà no, no, no.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi, Stella, jọ̀ọ́.
Àǹtí mi, ṣé bí kí n ti tẹ̀lé yín lọ síbẹ̀ ni? Tí bá ti tẹ̀lé yín débẹ̀, ó ti tán. Ẹ wo daddy mi, ẹ má worry, ẹ jẹ́ kí n tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀.
Ah. Ah.
Daddy, ẹ jẹ́ n tẹ̀lé wọn lọ. Tá bá dẹ̀ débẹ̀, ṣe bí nǹkan tó bá sọ lọ́hùn, á fetí ara wa gbọ́. Ẹ wo àǹtí mi, ó yẹ ẹnì ṣù. Ẹ wo daddy, a máa tó kàn yín lára ń sìn. Tá bá dẹ̀ débẹ̀, a gbọ́ nǹkan tó máa sọ ń bẹ̀.
Ìwọ kọ́ ló ń ṣe ẹ̀gbọ́n rẹ̀, ṣùgbọ́n látara rẹ̀ ni wọ́n fi gbàrí ajé ẹ̀gbọ́n rẹ̀ dà.
Ẹ dákun bàbá, ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò yé mi àbí?
Ọ̀dà náà, mo ṣetán àti là yí ọ. N tí ò sì yí ọ, èmi ṣetán àti fi yí ọ. Wọ́n jẹ́ kó o mọ̀ pé ojújojú lọ, imújumú lọ, ẹni sì jẹnu lọ pẹ̀lú. Mo yàtọ̀ nínú babaláwo tí ń wọ ọpọ́n fá. Èmi yàtọ̀ gédéǹgbé nínú oníṣègùn tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sán yìí. Ọ̀yá, mo ṣetán àti mẹ́yìn méjèèjì rìnrìn àjò. Ẹ kọ́kọ́ bọ́ gbogbo ẹ̀ṣọ́ tí ń bẹ lọ́wọ́ yín ìdánù. Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ mẹ́, ẹ bọ́lẹ̀. Ọ̀yá, ẹ jẹ́ á lọ. Ẹ dáwọ́lé ọwọ́ mi. Ẹ dáwọ́lé ọwọ́ mi. Tó ajíroko, n ò pé kó lóko mọ́roko. Ìbà ajírodò, n ò pé kó lódò mọ́rodò. Bójúmọ́ bá ti mọ́, àmì àgbọ̀ poroporo odò. Bàjí bá ti jì, àmì àgbọ̀ yẹ akọ̀ǹkọ̀ odò. Ó bá ti dòru gànjọ́, àmì àgbọ̀ ṣerékùṣe àwọn ìyá mi ẹlẹ́yẹ. Àjọ̀nú tí ń gbénú afẹ́fẹ́ ṣọlá o. Ọya ṣúré tètè. Èmi Fáyẹmí ọmọ Fáyọyìn, mo fẹ́ gbé ọ rìnrìn àjò. Ọya o.
Báyọ̀, kí ló dé?
Ẹni tí ò bá ní owó láyé, ìṣòro ńlá gbáà ni fún ayé ẹ̀.
Ò lè pé wọn fún mi ní contract mi. Ní àfi tí n bá ní owó tó tó ₦1.7 million tí mo lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn fúnra mi tó fún mi ní owó.
Ó alágbára báyìí o. Ṣé kò wá sí any other means tí wọn náà tó ti lè rí ìṣòro yẹn ni?
Irú ọ̀rọ̀ wo ló sọ yìí? Ṣé mo fẹ́ tara mi lọ wá owó ni? Àbí mo fẹ́ tara mi kí n sọ́dọ̀ owó? Ibo mo ti fẹ́ rí ₦1 million? Ibo ni mo ti fẹ́ rí 500,000 dépò 1.7 million?
Báyọ̀, èmi ní suggestion kan tí o bá mind. Mo máa like èmi àti ẹ ká jọ dé ibì kan. Ibẹ̀ ni àwọn ọ̀rẹ́ mi máa ń lọ ìgbà tán yìí wà ní school. Mo dẹ̀ sure pé tá a bá débẹ̀, àárín nǹkan tá a lè ṣe sí. At least kí gbogbo situation wa fi change.
Ibo níbẹ̀?
Ọ̀dọ̀ àwọn tó máa ń yíwọ́ padà yẹn ni. Please, let's go. Eh? Let's just try it.
Ìbà ọkùn ìlú ìbòbí ilẹ̀ yìí, ìbá tẹ́gbà létí sa ọlọ́fin, ìbá sáògùn lónìí, ìbá ọkùn dúdú béèrè, ìbá lími lọ gẹ́rẹ́ alápò wà, ìbá gbàpò jẹ́ àtàdébórí sìkìtì ń kọ́ wọn fọ́ọ̀là kùkùtọ́là òyìnfowó ṣeré òdìfọ́láwẹ́wọ́ ló wọlé dolo sísìn sísìn lọ́mọdé yọ̀ mẹ́yẹ. Ẹ kú ìjókòó. Àti yọ̀rọ̀ rẹ wò, ọ̀rọ̀ rẹ ò gbẹbọ, bẹ́ẹ̀ sì ni kò gbètù.
Kò lẹ́bọ.
Bẹ́ẹ̀ ni.
Kò létùtù. Kí lọ̀rọ̀ mi wá gbà?
Ń fọ lajẹ kan. Ajé tí n bá ti fọ yìí, àpò rẹ ló fi sí. Ó wà bí wọn bá ti ń ṣènáwó kan, bí tán ti ń ṣàpèjẹ. Rí dájú pé ń bẹ lápò rẹ pé o sì jẹ o sì mú bíbẹ. Tó o bá ti jẹ tó o ti mú un, lẹ́yìn ìgbà díẹ̀ ìyàtọ̀ kékeré kan wà. Ẹni tó jẹ nǹkan níbi àpèjẹ rẹ̀, ire tí ó di tiẹ̀ láìpẹ́.
Bàbá, ẹni tí ẹ wá gba ire tiẹ̀ fún mi, kí ló máa padà ṣe o?
Nǹkan kan ò ní í ṣe, ire rẹ̀ nìkan ló gba.
Nǹkan kan ò ní ṣe. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, inú mi dùn, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ uncle, aya ti bẹ́ẹ̀lẹ̀, ó ti gbé ara yìí, kí ni nǹkan tí a fẹ́ ṣe báyìí, kí ló kù?
Dáre, kì í ṣe nǹkan tá a lè sáré lọ mú lé báwọn, á ṣètò rẹ̀ ní ń bọ̀ fún mi ìṣẹ́jú kan nítorí.
Ẹlẹ́dàá mi dúpẹ́ o.
Báyọ̀, wá, o gbọ́ nǹkan tó sọ ni.
Mo gbọ́ orí pa ti ṣorí rẹ̀.
Wá wá wá, ní sùúrù. Báwo ló kó máa lọ gba ire oníire? Èmi ò mọ̀ pé ó máa tó èyí tó máa tó yìí o. Báwo ló ṣe máa lọ gba ire oníire? Èmi ti fi pé bóyá akọ̀mọdé bíbá wọ́n máa pẹ́ dìyẹn, wọ́n máa ní kó pẹ́ náà, wọ́n máa ṣe nǹkan fún ẹni.
Stella, má pariwo. Ìwọ ló mú mi wá bí. Tó o bá mọ̀ pa ẹni tó mú mi wá bó ṣe mọṣẹ́ tó ò ní mú mi débi. Àtìgbà tó dẹ̀ sọ pé a máa gbárí, ó yé mi, ọmọ Yorùbá lè mi. Kò yẹ ẹsìn Yorùbá náà dẹ̀ bí wọ́n sílẹ̀ Yorùbá náà bí ẹsẹ̀ yẹ kó yẹ. Wọn la máa pa ẹni yìí, wọn là kàn máa gbà ìrì ẹ̀ wá ń bí. Mo wà bí mo ṣe wà yín sìn, mi ò wà ọ̀rà. Mo mọ̀ bóyá ó ti gbárí mi ni.
Ẹ Báyọ̀, ní sùúrù.
Ṣé mo mọ̀ bóyá èèyàn kan ti gbárí mi níbì kan? Jẹ́ kí èmi náà gbà téèyàn nígbà tí ò sí nǹkan tó máa ṣe.
Báyọ̀,
Bàbá yẹn ti ń bọ̀, bàbá yẹn ti ń bọ̀.
Ṣé ẹ rọ́jú ilẹ̀ báyìí? Ṣé ẹ wòran?
Mo dáràn.
Ẹ rírí ajé tí wọ́n ní kọ́mọkùnrin yìí ó mú àpò lọ́jọ́ náà lọ́hùn kó múre bí ìnáwó. Ibi ìnáwó ẹ̀gbọ́n rẹ̀ ló múre ajé ọ̀hún lọ.
Ìyẹn ni wípé ara mi ní sọ ti ń rún lóòótọ́. Mo dẹ̀ béèrè lọ́wọ́ Báyọ̀. Mo béèrè lọ́wọ́ rí pé ajé tí bàbá fún ibo ló ti lọ lò ó. Ó ní Ìlọrin lòún wá patí lọ ló ń ti lọ o. Àṣé àǹtí mi. Bàbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, kí ni ṣíṣe? Ẹ dákun, kí ni àtúnṣe tá lè ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Ayé ọmọ ayé, èèyàn mi èèyàn wò mí, ọ̀nà àbáyọ rèé o.
Ìní wípé kọ́mọkùnrin yìí àtàǹtí rẹ kí wọ́n jìjọ sùn sórí ibùsùn kan náà ńlọ́nà àbáyọ.
Bàbá, ẹ bàbá, ẹ dákun, nǹkan tẹ́ ń sọ ń sìn ni wípé kí ọkọ mi àti ẹ̀gbọ́n mi kí wọ́n jọ sùn sórí ibùsùn kan náà.
Ó di dandan.
Ẹ dákun bàbá, tí àwọn méjèèjì bá jọ wá sùn sórí ibùsùn kan náà, kí ló máa ṣẹlẹ̀?
N tí ó ṣẹlẹ̀ ní òye mi, àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ yóò kọjá tójú gbogbo wa dùn orí.
Ah!
Stella, ṣàánú mi, àyíká yé mi bàjẹ́. Stella, ṣàánú mi.
Àǹtí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí lẹ̀ ń bẹ̀ mí fún? Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá sọ ni? Bàbá ní àwọn ò lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀, àti wípé nǹkan tó máa ṣẹlẹ̀ máa burú. Ah, ẹ wo àǹtí mi, èmi ò lè fojú sunkún ọkọ o, mo fi Ọlọ́run bàbá yín. Oyún ni mo ní sínú yìí. Èmi ò ní ìrànlọ́wọ́ kankan tí mo lè ṣe fún yín o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣàánú mi.
Ẹ wo àǹtí mi, ẹ má bẹ̀ mí, ẹ jọ̀ọ́.
Ṣàánú mi, má ṣe báyìí fún mi. Ah. Bàbá ayé mi o. Bàbá ẹ gbà mí, ẹ gbà mí, bàbá ẹ gbà mí.
Ṣé o fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀? Ta ni irú rẹ̀ ó ṣe tí ó gbà mọ́ra? Ó yẹ ó bínú jù bá ń lọ. Bó bá jẹ́wọ́ fúnra lára rẹ̀, kódà gbogbo ohun tí ń bẹ níyà yìí ó ti dáwó. Àmọ́ lọ rí fọkàn ara rẹ̀ balẹ̀. Lọ rí fọkàn ara rẹ̀ balẹ̀ bí mo ti wí. Ohun tí ó dà ní ọ̀padà ní ìwọ náà mọ̀ rí lẹ̀.
Sweetheart, ṣé bó sọ fún mi pé ó máa tó alẹ́ kó tó dé? Ṣé kò sí problem?
Mi ò rò pé nǹkan kan wà tí mo lè dá ṣe lẹ́yìn mọ́. Nítorí àárò ìfẹ́ ló ń sọ mí. Ibi ìfẹ́ ń pa mí. Òǹgbẹ ìfẹ́ òun ló ń gbẹ mí ni mo ṣe sáré padà wá sílé. Kí n lè fún ọkàn mi ní nǹkan tí ó fẹ́. Kí n lè jẹ oúnjẹ ìfẹ́. Kí n mú mi fẹ́. Kí ikùn mi lè le Tàdé.
Nígbà tí màrìwò mi níbi méjì tó máa dojúkọ, bí ò ń ṣe ọ̀dọ̀ Elédùmarè, àbí ibo ni ebi ìfẹ́ ò bá pa mí lọ bí kò ń ṣe ọ̀dọ̀ yìí. Bayo, I appreciate you.
Oh, thank you, my love. Gbogbo nǹkan tó ti ṣe fún mi, ibi tó ti tẹ̀lé mi dé, ibi tó ti bá mi dé, ibi tọkàn mi sọ wípé àtúnjọ ń lọ. Gbogbo àwọn nǹkan yìí ni ò lè jẹ́ kí n fi ẹ́ lẹ̀ fúngbà kankan. Ó ní ò jẹ́ kí n lè ronú láti ṣe nǹkan kan láyé mi. Bẹ́ẹ̀ni, kí ló ṣẹlẹ̀ sí mi?
Kò sí nǹkan.
Ó ṣe ọ̀pọ̀ lè fi rìn. Ẹ mo mọ̀ má fi rìn.
Èyí lè fi kidney yín lẹ̀ kí n lè survive.
Stella, bọ́mọ èmi àti dókítà ti jọ lágrímẹ̀ntì pé wọ́n ò ní sọ fún ẹ.
Auntie, thank you. I owe you my life. Thank you so much.
Yóò dúpẹ́ lọ́wọ́ mi fún.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín?
Stella, tí n bá ṣe fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún? Eh? You're the only blood I have.
Èyí lè ra ẹ̀mí mi padà.
Stella, ó ti tó, ó ti tó.
Tí ó bá sẹ́yìn ni màá ti dẹni àná, àǹtí. Thank you. Àǹtí mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Àǹtí mi, thank you so much. I owe you my life. I owe you everything. I owe you my existence. Ah, God. Àǹtí, mo ń ṣe ìlérí fún yín. Kò sí nǹkan tẹ́ bá béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún yín. Èyí lè ra ẹ̀mí mi padà. Àǹtí mi, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Ẹ̀yin náà ti ṣoore fún mi. You've saved my life before. Ẹ̀ẹ́dẹ̀ ẹ bá sùrẹ́gùn lé mi lórí rí. Lóòótọ́, ìfẹ́ òtítọ́ ló wà láàárín èmi àti Báyọ̀. Àmọ́ Báyọ̀ parọ́ fún mi. Báyọ̀ parọ́ fún mi. Lọ́jọ́ kìíní àná, mo béèrè lọ́wọ́ Báyọ̀. Mo ní ibo ló ti lọ lu ajé tí bàbá fún. Báyọ̀ sọ fún mi wípé Ìlọrin lòún ti lọ lò. Láì mọ̀ wípé ara mi gangan ni sùn ti ń rùn. Èyí tó já sí wípé Báyọ̀ mọ̀ọ́mọ̀ ṣèkà fún mi. Báyọ̀ mọ̀ọ́mọ̀ ṣèkà fún mi ni. Àǹtí mi, ẹ má sunkún mọ́. Báyọ̀ ń bọ̀ wá súnlé lálẹ́ yìí. And with the plans I have, tó bá máa fi tó ìwòye ọ̀la, ẹ ti gba ìwé yín padà.
Iṣu mi rírọ̀ sétí ilé. Bí máa forí mi kóbi, àpèjẹ ní tèmi. Ọfà àpèjẹ má bà mí, Èdùà jọ̀wọ́ mo bẹ̀. Ó jẹ́nu márùn mi lọ́rùn ọ̀sán gangan. Àpèjẹ, àpèjẹ, káyé pè mí jẹ́rẹ̀, Èdùà pè mí jádùn. Káyé mi láyọ̀ ó, ìfọ̀kànbalẹ̀ ṣayé mi. Àpèjẹ, àpèjẹ, káyé pè mí jẹ́rẹ̀, Èdùà pè mí jádùn. Káyé mi láyọ̀ ó, ìfọ̀kànbalẹ̀ ṣayé mi.
Ẹ wò, ẹ fi ọkàn ara yín balẹ̀ o. Ṣé rí oògùn oorun tí mo lò fún ó di àárọ̀ ọ̀la kó tó mi rà, tí o máa fẹ́ kẹ́ wọlé lọ sí ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe.
Ó ṣe àbúrò
Ẹ wò, Ẹ rọra o.
Ọwọ́ mi ò tó, máa fi gbọ̀ngàn fà. Dandan níta idán, mo gbọ́dọ̀ gòkè ní tipátipá. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá ènìyàn, mo fẹ́ kẹ́ mọ̀. Ilẹ̀kẹ̀ májálé játa, ibì kan ló máa já sí. Àpèjẹ́, àpèjẹ́, láyé gbèmí jẹ́rẹ́, Èdùà pèmí jádùn. Láyé mi láyọ̀ ó, kí fọkànbalẹ̀ ṣáyé mi. Àpèjẹ́, àpèjẹ́, láyé gbèmí jẹ́rẹ́, Èdùà pèmí jádùn. Láyé mi láyọ̀ ó, kí fọkànbalẹ̀ ṣáyé mi. Òkété bòrú, ojú ọ̀dẹ̀dá. Ẹni mọ̀ sí jẹ́, ó yẹ kó mọ̀ pé ojú rẹ̀ yọ. Àbámọ̀ kì í ṣáájú ọ̀rọ̀, ìgbẹ̀yìn ní kòrò. Àtèmi àtirẹ̀, àbámọ̀ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Àpèjẹ́, àpèjẹ́, láyé gbèmí jẹ́rẹ́, Èdùà pèmí jádùn. Láyé mi láyọ̀ ó, kí fọkànbalẹ̀ ṣáyé mi.
Inú room mi ni. Kí lè ṣe mí?
Àjọsùn síbí ìbá ìmọ̀jú ni.
Sùn síbò?
Ibi.
Jọ sùn síbò?
Orí bẹ́ẹ̀dì la jọ sùn sí.
Stella, Stella, ó lè ṣerú eléyìí fún mi. Nígbà. Oh! Ọlọ́run, mi ti mọ̀ náà láì mi ti mọṣẹ́ tó máa ṣe tó máa fi ṣoríire láyé ẹ̀bọ̀ tó o mọ̀. Èmi á sọ fún ẹ lénìí, orin kíkọ ni ó máa máa kọrin. Bọ́n tó bá fẹ́ bẹ̀rẹ̀ orin yẹn ní kíkọ, wọ́n wá bẹ̀rẹ̀ láti ibi wákà. Àwọn tó máa ń kọ wákà yẹn, àwọn orin àwẹ̀ ó mọ̀. Àwọn bẹ̀rẹ̀ láti wéé ni wéé. Àyìndé mi Barrister wéé ni bàbá Ṣùkúrà, Àyìndé mi Wàsíù bàbá. Oh! Wo gbogbo ọ̀nà kọ̀nà tó bá máa gbà láyé yìí láti jẹ́ pàkà, ó ní màá kọ́ ẹ. Ó mọ̀ kọ́ máa ń kọ́ àwọn tó máa ń pàkà, àwọn tó máa ń kó spíkà yẹn, wọ́n máa ń kọ́ṣẹ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Màá kọ́ ẹ wo. Kí ṣé àǹfààní lójú àbíkí ni àǹfààní tó fi fẹ́ kọ́ kí ni? Wo ìwọ tí ẹ lè ò lè lẹ́wọ́ kí ni o ò lè lẹ́sìpírẹ́sì kan tí mò ń sọ rárá. Ẹ onírà rẹ̀.